Leaders and members of All Progressives Congress APC in Oyo State 27. In their separate remarks, Senator representing Oyo South Senatorial District, Dr. Sarafadeen Ali, Party Chieftain Chief Timothy Jolaosho, political leader Alhaji Kamaldeen Ajishafe, and all the notable political bigwigs drum support for the aspiration of Honorable Oseni.
Ọmọlúàbí àtòfiṣe ògùnrán ẹnjìníà Rẹ̀mí Òsínì step by step.
A kú oríire tí Ọlọ́run fún wa ní ẹbí Adérẹ̀mí Òsínì tí ó ṣe aṣíwájú wa ní Senate ní 2027. Èrò tí wá ní lágbára náà ọlọ́wọ́ jẹ́ kó bá ìṣòro.
Ọmọ tiwa òní Rẹ̀mí Òsínì ó dáńtọ́, ó ṣe é rí, ó ṣe é fi hàn láwùjọ. Tí àwọn àgbẹ̀ bá tún sọ kankan lórí ẹ̀, dàbí àsọdùn ni. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ràn gbogbo yín, ẹgbẹ́ tì wá, ẹgbẹ́ tì wá.
In his address, Honorable Aderemi Oseni, the House of Representatives member for Ido Ibarapa East Federal Constituency, stated that his decision to represent Oyo South Senatorial District is driven by a desire to ensure widespread dividends of democracy and adequate representation. He appealed for the support of APC members and stakeholders ahead of the party's forthcoming primary election.
I am quite aware that to be the people, it requires competence, it requires capacity, and it requires quality character. As a person who aspires to be your senator, I possess all these three. To the glory of God, I believe I have what it takes to support everyone that will be running along with me on that day. As we all know, leadership is not about aspiration. It is about being prepared and having the capacity and the effect. I stand before you today as a person who has delivered at the grassroots level, who has delivered at the national level, who has built structures across the states, gained the trust of people.
Honorable Oseni called on citizens to maintain their support for President Bola Tinubu's renewed hope agenda aimed at repositioning the nation for the greater success. The declaration also demonstrated widespread acceptance of Honorable Aderemi Oseni in nine local government areas within the Oyo South Senatorial District. Olamiposi Ishola, BCOS News.
Children have been encouraged to grow in the knowledge of God and uphold godly values as the Christ Apostolic Church CAC Oke-Iye Isalu District Headquarters in Iseyin celebrated its children anniversary. The event, themed Children Belong to God, emphasized the spiritual upbringing and moral development of young ones. Our reporter, Folashade Akintola, has the details.
It was a colorful and spiritual uplifting gathering at the Christ Apostolic Church, Oke-Iye, Isalu District Headquarters in Iseyin, as children took center stage during this year's Children's Anniversary celebration. The event featured Bible recitations, cultural dance displays, and news presentation by the children, all highlighting their talents and spiritual growth.
Nínú ìwé Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 1 sí 22, báwo ló ṣe ń fún àwọn ọmọ rẹ tó ìwé ìtọ́jú lélẹ̀ lẹ́yìn tó wọjú kankan bí iná ọ̀dẹ.
Ọmọ mi, bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí o sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ̀, kí ìwọ sì tẹ́tí rẹ sílẹ̀ sí ọgbọ́n.
Delivering the sermon, Reverend Father Martins Badejo underscores the importance of raising children in the fear of God. Speaking on the topic, nurturing them to grow in the Word of God, he described parenting as a divine responsibility that requires dedication, patience, and consistent guidance.
Pé ojúṣe wa ni.
It is our duty.
In his remarks, the chairman of the occasion, Elder Folorunsho Amos, urged both parents and children to continually walk in the ways of the Lord. He encouraged them to reflect Christ-like values and remain thankful to God at all times.
They should continue to grow in the ways of the Lord. They should continue to propagate Christ's life so that the other people were around or within their environment or locality themselves, they can turn to God.
Other guest speakers also advised the children to stay focused and avoid negative influence and remain committed to both their education and faith.
They should learn from the word of God according to the topic. The word of God said, teach your child in the way of the Lord so that when they grow up, they will not depart from it.
I'm only advise the children to shun all activities, all act of disobedience to the parents, all form of nonsense activities in the community. So to act in God manner.
The fatherly and motherly advice that I can give them is to respect their parents and whoever be in their community, then to behave like the children of God.
In a welcome address, the children expressed appreciation to guests for their presence and support while also seeking continual guidance from parents and the church. The celebration, beyond its festive atmospheres, serves as a reminder of the shared responsibility of families and the church in raising a morally sound and godly generations. Folashade Akintola, BCOS News.
You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, report all criminal activities in your area to the police. Police is your friend. And that ends Oyo State Today. Thank you for staying with us. Good afternoon.
Ẹ káàsán o, mo kí wa káàbọ̀ sí orí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ní orúkọ mi. Bí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ṣe ti wọlé padà fún sáà ètò ẹ̀kọ́ 2025-2026, ètò ẹ̀kọ́ kíkọ́ ti bẹ̀rẹ̀ láwọn ilé ẹ̀kọ́ ìjọba àti ti aládàáni tó wà ní ẹkùn Ògbómọ̀ṣọ́. Àbẹ̀wò tí ìkọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS nílùú Ògbómọ̀ṣọ́, Adérẹ̀mí Àkànmú, ṣe sí àwọn ilé ẹ̀kọ́ kan fi hàn wípé àwọn olùkọ́ ti bẹ̀rẹ̀ sí ní lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wọn láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn. Láwọn ilé ẹ̀kọ́ tí akọ̀ròyìn wá dé, àwọn akẹ́kọ̀ọ́ ti ń tún àyíká ilé ẹ̀kọ́ wọn ṣe, nígbà tí àdúrà pàtàkì sì wáyé fún ìdarí Ọlọ́run nísà ètò ẹ̀kọ́ tuntun yìí. Àwọn tọ́rọ̀ ètò ẹ̀kọ́ gbèrú lu gómìnà ìpínlẹ̀ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lọ́gọ̀ọ́ ẹnu fún ìfaraẹnijìn rẹ̀ láti mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí. Wọ́n sì tún ran àwọn mìíràn tí ọ̀rọ̀ ọ̀hún kàn láti ṣe àtìlẹ́yìn fún ìjọba láti mú èròǹgbà rẹ̀ ṣẹ nídìí àti ní ètò ẹ̀kọ́ tó dúró re sí i. Wọ́n fi ìrètí hàn pé àwọn akẹ́kọ̀ọ́ yóò bẹ̀rẹ̀ sí ní túyáyá jáde sí i. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn Ìdó Ìbàràpá nílé aṣojúṣòfin kejì, Aṣòfin Adérẹ̀mí Òsénì, ti kéde èròǹgbà rẹ̀ láti ṣojú ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ìgbìmọ̀ ọ̀rẹ́ Rẹ̀mí Òsénì èyí tí wọ́n pè ní ROCOF ní ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án ní ìpínlẹ̀ yìí ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún aṣòfin náà láti kéde èròǹgbà rẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS, Ọlámípọ̀sí Ìṣọ̀lá, ṣe àkójọpọ̀ ìròyìn nípa bí ètò náà ṣe lọ. Àbọ̀ ìròyìn tó kù nìyí, ẹ bá mi ká lọ.
Alátìlẹyìn àwọn aṣáájú lágbo òṣèlú tó fi mọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti àwọn ikọ̀ ọ̀rẹ́ ti Rẹ̀mí Òsénì ló kóra jọ síbi ètò tá a lè ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àjọ̀dún, níbi tí Aṣòfin Adérẹ̀mí Òsénì ti kéde èròǹgbà rẹ̀ láti díje fún ìjókòó ilé aṣòfin àgbà fún ẹkùn gúúsù Ọ̀yọ́ lásìkò ètò ìdìbò ọdún 2027. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, aṣòfin tó ń ṣojú ẹkùn gúúsù Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, àti aṣáájú ẹgbẹ́ òṣèlú náà, Olóyè Michael Jọlá Oṣó, aṣáájú ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Kamorudeen Ajíṣafẹ́, àtàwọn èèkàn mìíràn lágbo òṣèlú fìdí àtìlẹ́yìn wọn hàn fún èròǹgbà àti díje fún ipò ìjókòó ilé aṣòfin àgbà ti Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsénì.
Ọmọlúàbí àtòfiṣe ògùnrán, Ẹnjìníà Rẹ̀mí Òsénì, step by step.
A kú oríire tí Ọlọ́run fún wa ní pẹ̀lú Adérẹ̀mí Òsénì tí ó ṣe aṣíwájú wa ní Senate ní 2027. Èrò tiwa ní lágbára náà, Ọlọ́run jẹ́ kó bá ìṣòro
Ọmọ tiwa òní Rẹ̀mí Òsénì ó dáńtọ́, bó ṣe rí, bó ṣe fi hàn láwùjọ. Tí àwọn àgbò bá tún sọ kankan lórí ẹ̀, dàbí àsọdùn ni. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ rọ gbogbo yín, ẹ gbárùkù tì wá, ẹ dúró tì wá.
Nínú ọ̀rọ̀ rẹ̀, Aṣòfin Adérẹ̀mí Òsénì tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn Ìdó Ìbàràpá nílé aṣojúṣòfin ilẹ̀ yìí ṣe àlàyé wípé òun pinnu láti lọ ṣojú ẹkùn gúúsù Ọ̀yọ́ nílé aṣòfin àgbà láti rí dájú wípé ìdàgbàsókè tó yẹ bá ẹkùn náà, kí èrè ìjọba àwarawa kó tún lè kárí. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ṣe àtìlẹ́yìn rẹ̀. Ó sì tún rọ àwọn tó ní nǹkan ṣe lágbo òṣèlú yìí láti fún ní àtìlẹ́yìn tó yẹ lásìkò ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Aṣòfin Òsénì ké sí àwọn aráàlú láti máa fìdí àtìlẹ́yìn wọn Fún Ààrẹ Bọ́lá Tinubu, pàápàá jùlọ nínú àwọn ètò ìsọdọ̀tun èyí tí àfojúsùn rẹ̀ jẹ́ láti mú àtúntò rere bá orílẹ̀-èdè yìí. Èròǹgbà èyí tí Aṣòfin Òsénì kéde rẹ̀ yìí ni àwọn èèyàn tẹ́wọ́ gbà ní ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án tó ń bẹ lábẹ́ ẹkùn gúúsù Ọ̀yọ́. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Àwọn ọmọdé ni wọ́n ti gbà níyànjú láti máa dàgbà nínú ọgbọ́n Ọlọ́run kí wọ́n sì gbé ìgbé ayé èyí tó bá òfin Ọlọ́run mu. Ìmọ̀ràn yìí jẹyọ níbi àjọ̀dún àwọn ọmọdé tí ìjọ CAC Òkèìyè Ìsálú nílùú Ìsẹ́yìn. Àkórí àjọ̀dún náà ni wọ́n pè ní "Ọmọ ní ìní Olúwa", èyí tó tọ́ka sí bí àwọn òbí ṣe gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn ní ìlànà Ọlọ́run àti ìwà rere láti kékeré. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Fọláṣadé Akíntọ́lá báwọn péjú síbi àjọ̀dún ọmọdé náà. Àlàyé ìròyìn rẹ̀ tó kù nìyí, ẹ bá mi ká lọ.
Àkójọpọ̀ alárinrin àti ìgbésókè nínú ẹ̀mí ló jẹ́ nígbà tí àwọn èèyàn kóra jọ sínú ìjọ Christ Apostolic Church Òkèyè Ìsálú, pẹ̀lú bí àwọn ọmọdé ṣètúyáyá jáde láti kópa nínú àjọ̀dún àwọn ọmọdé fún tọdún yìí. Lára nǹkan tó wáyé níbi ètò yìí ní kíka ẹsẹ̀ Bíbélì, ìjó ìbílẹ̀ àti ṣíṣe àfihàn àwọn iṣẹ́ ọpọlọ látọ̀dọ̀ àwọn ọmọdé náà, èyí tí wọ́n ti ń ṣe àfihàn àwọn ẹ̀bùn àtinúdá tí Ọlọ́run fi jíǹkí wọn àti bí wọ́n ṣe dàgbà tó nínú ìgbé ayé ẹ̀mí wọn.
Nínú ìwé Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 1 sí 22, báwo ló ṣe ń kọ́ àwọn ọmọ rẹ tó ìròyìn kan tún lélẹ̀ léyìí tó wọjú kankan bí iná ọdẹ?
Ọmọ mi, bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí o sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ̀, kí ìwọ sì tẹ́tí rẹ sílẹ̀ sí ọgbọ́n.
Nínú ìwàásù rẹ̀, Ẹni Ọ̀wọ̀ Martins Bàdéjọ mẹ́nuba pàtàkì ká tọ́ ọmọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tó pè ní fífi ọ̀rọ̀ Ọlọ́run tó àwọn ọmọ. Ó ṣe àpèjúwe ojúṣe àwọn òbí gẹ́gẹ́ bí èyí tó nílò ìfaraẹnijìn, kéèyàn ní sùúrù àti mímáa tọ́ àwọn ọmọ sọ́nà nígbà gbogbo.
Ojúṣe wa ni.
It is our duty.
Ìgbàgbọ́ tí a gbà.
The faith we carry.
Tí a mọ̀.
And we know.
Tí a fi ń gbé ìgbésí ayé wa.
And we live with it.
A ò gbọdọ̀ má gbélé ọmọ wa lọ́wọ́. Àgbàrá òjò lóhùn onílé wó. Ó lẹ́ni onígbà o. Ayé tá a wà yìí fẹ́ já o tó ní tiwa mọ́ wa lọ́wọ́, a ò gbọdọ̀ gbà fún.
Nínú ọ̀rọ̀ rẹ̀, alága níbi ayẹyẹ àjọ̀dún àwọn ọmọdé yìí, Alàgbà Fọlọ́runṣọ́ Amos, rọ àwọn òbí àtàwọn ọmọdé láti máa rìn ní ọ̀nà Ọlọ́run. Ó gbà wọ́n níyànjú láti máa ṣe àfihàn ìgbé ayé tó jọ ti Jésù Kristi kí wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo.
Kí wọ́n máa tọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n máa fi ọ̀nà Ọlọ́run fi tọ́ wọn, nítorí pé nígbà tí Bíbélì sọ fún wa wípé wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ ní ìsinmi, èyí ó jẹ́ kí wọ́n lè mọ ìwà tó dáa láwùjọ.
Àwọn àlejò mìíràn tó sọ̀rọ̀ níbẹ̀ gba àwọn ọmọdé nímọ̀ràn láti ní àfojúsùn kí wọ́n sì yàgò fún ẹgbẹ́kẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni kí wọ́n tún fi ara wọn jìn fún ẹ̀kọ́ wọn àti ìdàgbà nínú ẹ̀mí.
Ìlànà tí wọ́n fi ń kọ́ wa nígbà yìí ni ẹ jẹ́ ká múlò láti fi lo ìgbésí ayé wa, ká sì gbára mọ́ ìwé wa. Tí èèyàn bá kàwé lóde òní, ó nira díẹ̀ kí n tó yé yẹn.
Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ àwọn ọmọ ni pé kí wọ́n gbọ́ ẹ̀kọ́ àwọn òbí láti inú ìwé mímọ́, kí àwùjọ wa kó bá lè ní ọjọ́ ọ̀la tó dára. Gbogbo ìwà ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ lónìí, àìní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé àwọn ọmọ láti ọ̀dọ̀ àwọn òbí, òun ló fà á tí a fi ní onírúurú ìṣòro tí a ní ní àwùjọ wa lónìí.
Ìmọ̀ràn wa fáwọn èwe wa ni pé kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, kí wọ́n sì máa bọ̀wọ̀ fún àwọn aṣíwájú wọn, kí wọ́n sì máa jìnnà sí ilé Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, àwọn ọmọdé náà fi ẹ̀mí ìmoore wọn hàn sí àwọn àlejò tó wá yẹ wọ́n sí àti àtìlẹ́yìn wọn, tí wọ́n sì tún ń béèrè fún ìtọ́nisọ́nà tó tọ́ látọ̀dọ̀ àwọn òbí àti ìjọ náà. Àkókò ayẹyẹ tí wọ́n fi ń ṣe àjọ̀dún àwọn ọmọdé yìí ló kọjá àkókò tí wọ́n fi ń ṣe àjọ̀dún nìkan, pẹ̀lú bó ṣe tún rán àwọn òbí àti ẹbí tó fi mọ́ ìjọ Ọlọ́run létí Ìdí tó fi yẹ kí wọ́n tọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ilé àti níní ìbẹ̀rù Ọlọ́run fún ìran tó ń bọ̀. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Tí a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wà fún tòní, àmọ́ kí n tó máa lọ, ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ yìí ló jẹ́ ìjọba tó wà lórí àlééfà báyìí lógún. Nítorí náà, ẹ jẹ́ ká ṣùgbọ́n ìjọba kí àwọn ètò rere tó ní fún wa kó lè wá sí ìmúṣẹ. Kó jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wà fún tòní. Yòókù tún di ní aago 8:30 lálẹ́ nígbà tí ẹ tún máa pàdé wa fún ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Títí àsìkò náà, ẹ kú kalẹ̀.